Ìyẹn tó yà mí lẹ́nu jù láyé yìí, òun ni tí Sọjí onímú gogoro tó ṣe. Tá a bá fẹ́ ṣe fracas, tá a bá la fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, a fẹ́ máa bully, a fẹ́ máa sọ̀rọ̀, a fẹ́ máa wá mú ètò wá, gbogbo nǹkan tá à ń ṣe lórí Facebook yìí, entertainment náà ni, entertainment náà ni. Àwọn tó ń wò wá, à ń keep wọn busy. Ẹlòmíì ní depression, tó bá ti wò ó, tó bá ti wò wá, tó bá tó máa bother ẹ̀ tàbí tó lè gbé sọ́kàn, ó máa gbé kúrò lọ́kàn. Ẹlòmíì lè ti máa ronú pé kò ń para ẹ̀, ó lè jẹ́ ọ̀rọ̀ àwàdà tá a bá ṣe ló máa gbọ́, tá a mú rẹ́rìn tí ò ní ronú ẹ̀ mọ́. This Facebook of a thing is also an entertainment. We only see it as ẹ pé bóyá torí pé bóyá a ti wá ń go extra mile, a ti ń rìn kọjá ibi tó yẹ ká rìn lọ sí ni. Mo rẹ́ni tó pè mí tó ní tóun bá gbọ́ show Dorcas pé wàá dẹ̀ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, wàá dẹ̀ yí lulẹ̀ lórí bẹ́ẹ̀dì. Òun wá wọ pé ibo lọmọbìnrin ti ń rí ọ̀rọ̀ yìí, ibo ló ti ń rí òun yìí, ibo ló ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ wọ̀nyí. Bọ̀ torí wípé a ti wá extend àwọn ọ̀rọ̀ issue Facebook pé ọ̀rọ̀ tó yẹ ká máa fi para wa lẹ́rìn, ọ̀rọ̀ tó yẹ ká máa fi ṣíra wa létí, tó wá lẹ́yìn pé ẹni tó ṣe mistake ká bára wa wí fún, àti wá mú kọjá bó ṣe yẹ kó rí. A ti ń gbé lọ ilé olóògùn, a ti ń gbé lọ ilé babaláwo, a ti ń gbé lọ ọ̀dọ̀ ọlọ́pàá, a ti ń gbé wá gbéra wa lọ sí kóòtù torí wípé à ń ṣe entertainment. I see lọ́dọ̀ tèmi, to my own side, I see it as an entertainment. I see it as an entertainment. But a ti ń ṣe kọjá pé ọ̀rọ̀ entertainment, a ti ń gbé kúrò lọ́rọ̀ entertainment. Ẹ jọ̀ọ́, mo wà lórí show, máa pè yín padà. Ẹ jọ̀ọ́, mo wà lórí show, máa pè yín padà. Ẹ jọ̀ọ́.
Owó yín ẹ̀ ṣe.
A ti ń mú kúrò ní ọ̀rọ̀ entertainment, ó ti ń kọjá entertainment issue, ó ti ń kúrò ní entertainment issue, ó ti ń bọ́ sí another dimension. Ẹ jẹ́ ká máa rí gbogbo nǹkan tá à ń ṣe ní Facebook gẹ́gẹ́ bí entertainment, but we are not seeing it like that again. Ṣùgbọ́n a ti wá ń rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé àwa fi ń gbéra wa lọ kóòtù, a fi ń gbéra wa lọ ilé babaláwo, a fi ń gbéra wa lọ ilé ológun, a fi ń ba tara wa jẹ́, a fi ń búra wa, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Can you imagine? Can you imagine? Ká wá bá débi pé à ń gbéra wa lọ sílé ẹjọ́, à ń gbéra wa lọ kóòtù, à ń bára wa, à ń lé orí ògùn síra wa, à ń dérí ikú síra wa, à ń fi kú bí àwọn ọmọ wa, à ń kó fọ́tò ara wa síta. Ẹni tó bá comment, à ń make sure pé a lọ gbé fọ́tò yìí síta, a lọ ń bà á jẹ́, which is not supposed to be so. Ó ti ń go beyond what we were expected. This is getting too much. Torí pé a ṣe fracas, a bára wa sọ̀rọ̀, a para wa lẹ́rìn, a ṣíra wa létí, ẹni tó ń rìn sọ́nà ibi tí ò dáa, à ń bá wí, a wá sọ di pé à ń yalé ológun mọ́ra wa, à ń gbéra wa lọ ilé ẹjọ́, à ń gbéra wa lọ ságọ́ ọlọ́pàá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. To the extent tó jẹ́ wípé àwa lọ máa track number ara wa, àwa an entertainment. It's also an entertainment. Kò yẹ ká rí lọ sí level pé àwa ń lérí oògùn mọ́ra wa, à ń gbéra wa lọ ilé ẹjọ́. Kò yẹ kó tó level yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá. That is wickedness. Àwa di pé à ń gbéra wa lọ ilé ẹjọ́, à ń gbéra wa lọ ilé babaláwo, à ń gbéra wa lọ ságọ́ ọlọ́pàá torí wípé a bára wa sọ̀rọ̀ lórí Facebook. This is a social kini, this is a public kini tó jẹ́ wípé a ti lè express ara wa, a ti lè bára wa sọ̀rọ̀. Ibi ni pé gbogbo a ti wá sọ̀rọ̀ ibi, ó yẹ ká rí wara wa as one, as family, ká lè bára wa sọ̀rọ̀. Ìwọ tọ́rọ̀ bá bá wí, ṣàtúnṣe, ṣe àtúnṣe. Tó bá bá ẹ wí, tó bá sọ̀rọ̀ sí ẹ, tọ́rọ̀ yẹn bá ẹ wí, make sure pé ẹ ṣe àtúnṣe. Bẹ́ẹ̀ ni, Ọmọbọ́lá Bọ́lájí, I will not say much to you. If you don't see it as an entertainment, then see it with whatever you pleases. I'm not ready to abuse anybody this morning. I'm not ready to lay a curse on anybody. But whoever come to this my platform and say rubbish, kó gbà wípé mo lè fún òun ní anything tó bá fẹ́. If you're not pleased with what I'm saying, please leave my platform. It's not compulsory you be on my platform. Ṣé ó wá dé level ọmọ Bọ́lájí àbí kí ló ọmọ Bọ́lá lálẹ́, ọmọ Bọ́lá lálẹ́ Bọ́lájí, jọ torí Ọlọ́run, ṣé ìtorí pé abúra wa, a sọ̀rọ̀ síra wa, àdí bú mi kí n bú ẹni Facebook tó bá tí mọ nǹkan tó ń pè ní fraka, bú mi kí n bú ẹni. Ẹni tó ní kán kí òun káàbọ̀ sí fraka, ó yẹ kó ti mọ̀ wípé gbogbo ṣàkàṣàfà tó bá yẹ kó o nílò, ó máa ti ní sílẹ̀ kó tó di pé òun wá bẹ̀. Kò yẹ kó gbóògùn wá, kó kọ́ ṣe oògùn kọ́rùn, kó lóun fẹ́ máa ṣépè. Ẹyẹ tanra yín jẹ, ẹyẹ deceive àwọn people yìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers gan lẹ́yìn lẹ́ni ibi, ẹ̀yin lè ṣù, ẹ̀yin lọ̀dádá tẹ̀ ń dá wàhálà lẹ̀. Ẹ̀ ṣe wọ́n lóore kankan, ẹ̀ ṣe wọ́n láǹfààní. You are only digging them into a grave. You are sinking them into a grave. You are not helping them at all. So fuck off, Ọmọbọ́lájí, fuck off on my platform if you know you are not pleased with what I'm saying. Ẹ lọ gbé ẹ torí pé èèyàn bú ẹ, èèyàn bú ẹ, tó bá fẹ́ dì pẹ̀lẹ́ tó bú ẹ, wàá dì pẹ̀lẹ́ tó bú ẹ neutrally ni fèsì tó bá bú ẹ. Kò yẹ kẹ́ tí wàá lọ máa gbé kọ́, kẹ́ máa track number, kẹ́ máa wá lọ pe relative, kẹ́ máa pe bàbá wọn, kẹ́ máa pe ìyá wọn, kẹ́ máa pe àbúrò, kẹ́ máa dájà sílẹ̀ láàrin family. Má nífẹ̀ẹ́ mi Bọ́lájí, I don't need your love. Your love is not welcome on my platform. I don't want your love. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀, tẹ́ máa ń ba àwọn èèyàn nínú jẹ́, ẹ̀yin tẹ́ máa ń díjà sọ́dọ̀ àwọn èèyàn pẹ̀lú ìwà burúkú, ẹ̀yin lélẹ́yìn tẹ́lẹ̀ ń bá mi sọ̀rọ̀ yìí. Ṣé téèyàn méjì bá ń jà, téèyàn méjì bá ń jà, tó bá ti ń jà báyìí, téèyàn méjì bá ń jà, èèyàn méjì bá ń jà, ṣó yẹ kó wá lọ máa pe àwọn family kó máa wá ba àárín wọn family méjì jẹ́? Look at that sister Kwame tó help àbúrò ẹ̀ láti ọjọ́ yìí, tó má àbúrò ẹ̀ tira, ó mú ọmọ àbúrò ẹ̀ tira. Ẹni tó bá máa náà yàn lọ sí òyìnbó báyìí, akọ́ṣẹ́ nìkan kì í kó ṣe. Èmi tí mo wà ń bí báyìí, I know what it takes. It's not easy. None of your family tó bá, àfi tó bá yẹ pé family tó jẹ́ èèyàn gidi ni, family tó bá jẹ́ family gidi, àwọn ló máa assist èèyàn tó ń múyàn lọ sílùú òyìnbó. Kò sí family kankan tó help èèyàn lọ ìlú òyìnbó, torí pé bó ṣe wà ń bẹ̀ yẹn, kò ní fẹ́ kó wá bá òun bẹ́ẹ̀, kò ní fẹ́ kó náà ṣoríire bíi tèun. Bọ́ ọmọbìnrin tá à ń pè ní Tolúwa ní Dẹ̀bí, ó jẹ́ onínúure, ó jẹ́ ọlọ́kànre, ó jẹ́ aláàánú obìnrin, ó jẹ́ ọmọ gidi, ó jẹ́ tó yẹ kó nífẹ̀ẹ́ family, ó nífẹ̀ẹ́ bí ó mú ọmọ àbúrò ẹ̀ lọ ìlú òyìnbó. Kò sí nǹkan tẹ́ ẹ̀ pé tán lórí ìkànnì ẹni iṣẹ́ traffic ní gbogbo gbogbo tẹ́ ẹ̀ ń bring ọmọbìnrin down. I was so àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe gbogbo bó ṣe ń sọ̀rọ̀ tó lórí burúkú, olórí burúkú ìkan tó lóun ya òun olórí ayé, tó lóun tó ẹ kí ló ń porúkọ ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bully ọmọbìnrin yẹn, tí ọmọ lady olójú dúdú Germany náà tó ń bully ẹ̀, tó ní sex trafficking ní, tó ní wọ́n ti dó, wọ́n ti rape ọmọ ẹ̀, tó ní èèyàn 15 ló bá sùn, tó láṣẹ́wó ló ń ṣe ní Libya kó tó kọ́ọ̀sì sí Germany, torí pé ó help ọmọ àbúrò ẹ̀. Ta ló wà? Ẹ wá sọ fún mi, ẹni tí ó wá jẹ́ mọ̀lẹ́bí ẹ, tó ìbájọba bàbá jù bẹ́ẹ̀ lọ, bájọba ọmọ ìyá jù bẹ́ẹ̀ lọ, tó máa help ẹ, tó máa mú ọmọ ẹ lọ sílùú òyìnbó, wá sọ fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, kẹ́ wá ṣàlàyé. Few of you people ló lè ṣe náà. Few of you people. Olórí burúkú Sọjí, ó wá fẹ́ fi títí ẹ, ó fẹ́ fi ba yé ọmọkùnrin yẹn jẹ́, ó fẹ́ fi ba yé bọ́ yẹn jẹ́. Ẹ̀dẹ̀ tún wà bí kan, ẹ̀dẹ̀ tún máa support evil. Ẹ rí i pé ọ̀rọ̀ tẹ́ ń fà yìí, ó ti ń débi tó ń ba ayé ọmọ kékeré, innocent child, ó ti ń ba ayé ẹ̀ jẹ́, ayé ọmọ yẹn ti fẹ́ bàjẹ́. Ẹ̀dẹ̀ sì ń support evil. What kind of people are you? Irú èèyàn burúkú wọlé ẹ̀yin people yìí jẹ́ gan? Ṣé ó yẹ kí Sọjí kó lọ máa gbé fóònù, kó máa pe relative Kwame? Ṣó yẹ? Ṣé fraka náà ń pè yẹn? Ó tún wá ní pé kó pé directly, wàá máa parọ́. Sọjí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú burúkú, ọ̀rọ̀ irọ́.
Sọjí ń pa irọ́, Sọjí ń pa irọ́, Sọjí ń pe lady yẹn, Sọjí ń pa irọ́. Sọjí ń sọ fún pé ẹ ṣó mọ̀ pé Kwame ti wà nílé tipẹ́tipẹ́? Ṣó mọ̀ pé Kwame ti wà nílé tipẹ́tipẹ́ tí ò sọ fún ẹ pé ó wà nílé? Ṣó yẹ kó tó stage yẹn ni? Kí là ń bá ká? Kí là ń ṣe? Èmi tí mo wá tí mo wà níbí báyìí, tí n bá ti lè sọ̀rọ̀ bí mo ṣe sọ yẹn ló ti mọ. I don't plan any evil to anybody. Mi ò gbéṣẹ́ ẹ mi. Èèyàn kì í ṣe show kí lọ máa report page ẹ̀. Èmi ò ń tẹ́rẹ́ dread ní page oní page. I don't do it. Kí mo fẹ́ fìyẹn ṣe? I don't even watch many people again. The only thing tí mo máa ń ṣe ń sìn ni pé tí wọ́n wá ẹni tó bá jẹ́ followers tèmi bá tí mo rí pé yes, group mi ló wà, tí mo mọ̀ pé ewé ẹ Odo Nation lẹ́ni, màá tó bá ti rí pé ó cut show, èmi náà save ẹ̀, màá fi ṣe show tèmi. I don't watch you people because I know gbogbo nǹkan tẹ́ ń ṣe ni pé ẹ kàn ń ṣòṣì ni. Ìjà tẹ́ ń jà, ẹ̀ jàjà ìfẹ́ mọ́. Ìjà bí kékẹ́ mi ara yín bọ́, ìjà bí kíkó òjijì ó débẹ́ lómi lẹ́ ń ṣe, ìjà bí káyẹ́ lómi bàjẹ́ sí yín lọ́wọ́ lẹ́ ń ṣe. That is wickedness. Ẹ wá wo ọmọ kékeré yẹn báyìí, ó máa affect ẹ. Wọ́n máa dá ọmọ yẹn padà láti Germany wá sí Nàìjíríà. Kí wàá ní gain ẹ̀yìn? Ṣé ọmọ yẹn lè gbàgbé gbogbo nǹkan tá ẹ̀ ṣe? Ṣé ó lè gbàgbé láyé ẹ̀ tó bá lọ trace history ọ̀rọ̀ yìí, tó padà wá sí Facebook, tó padà tó dàgbà tán, tó padà wá wo, tó ní mọ̀ pé Sọjí ló wà lára àwọn tó ba ayé òun jẹ́? Ṣé tí gẹ́gbọ́n yẹn tó bá wá di evil person, tó náà bá wá padà wá ba ayé ọmọ Sọjí jẹ́, wá ní pé wicked? Ṣé fracas yẹ kó tó bẹ́ẹ̀ ni? Ṣé fracas yẹ kó le tó bẹ́ẹ̀ ni? Tẹ́ bá wádìí èèyàn wádìí èèyàn, tẹ́ ẹ̀ bá le, tẹ́ bá le le, tẹ́ bá le le le, tẹ́ ẹ̀ bá ba ẹ̀ lè padà lẹ́yìn ẹ̀. Ẹ sọ fún pé gbọ́mọ lọ ṣe, ó pọ́pọ́ lọ ṣe ní gbé ṣe ṣáṣàfikì ní Germany ni. Ẹ sọ pé ṣe kíni kan, gbogbo ọ̀nà lẹ́fi lélelélele, ẹ rí mú, ẹ lè padà lẹ́yìn ẹ̀. Ẹ wá fẹ́ fi títí títí yẹn fẹ́ fi bàtà yẹ ọmọ lọ́mọ jẹ́. Olórí burúkú, àbúrò àpọ̀dà, àbúrò ọ̀dẹ̀, àbúrò òpònú náà tó lòun àbúrò Kwame ń tí èèyàn ṣe é lóore, tó ràn ẹ́ lọ́wọ́, tó bá ẹ mọ́mọ́ ẹ tira, tó mọ́ mi lọ sí Germany, tó ràn ẹ́ lọ́wọ́, tó mọ́ mi lọ sí ìlú òyìnbó. For that matter, ìlú òyìnbó la máa ń sọ, kí máa ń ṣe Ghana, kí máa ń ṣe Kotonu. Ènìyàn ràn ẹ́ lọ́wọ́, ó bá ẹ mọ́ mi dání lọ sí ìlú òyìnbó, ó mọ́ mi tira, ó ń bọ oúnjẹ, ó mú lọ sí school bẹ́ẹ̀. Èèyàn kan lórí burúkú kan wá pè é, ó wá ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lójú ẹ̀, ó lè bu èpè burúkú lé lórí, kò ní kó má bà tiẹ̀ jẹ́. Ó wá sọ pé ẹ bá wọn parí ẹ̀, ẹ má jà. Ó rí mi pé àpòdà ni ẹ wà, àbúrò ká mẹ́ àpòdà gidi ni ẹ. Tí wàtẹ̀gbẹ́ kan bá ń jà, kẹ́ máa lọ ní lójoojúmọ́. Kí ìwàtẹ̀gbẹ́ kẹ́ máa jà, kẹ́ máa para yín lójoojúmọ́, kẹ́ máa fojoojúmọ́ nara yín, kẹ́ máa fojoojúmọ́ síra yín léṣe. Tó ti lè bá ẹ̀ mú àbúrò ẹ̀ lọ sílùú òyìnbó yẹn, ah, aráàta wá pè ẹ́, ó wàá mọ̀ nǹkan tí wàá fún aráàta lẹ́sì, ọmọ èsì tí wàá fún tá fi dákọ̀ lórí fóònù fún ẹ. Wo bàbá ẹ, bàbá àgbàlagbà, bàbá arúgbó tó jẹ́ pé òun kò ló yẹ kó máa dábọ́ kásọ pé àgbàlagbà ló ń ṣe é. Mo bá torí pé kò mọ̀ nǹkan táwọn àwọn ọ̀dọ́ lè ṣe ni, kò mọ̀ nǹkan táwọn àwọn ọmọdé ìsìn lè ṣe ló fi ṣe bẹ́ẹ̀. Bàbá yẹn cooperate, bàbá yẹn bẹ̀rẹ̀ sí ṣépè fún Sọjí ni. But ìwọ tó jẹ́ youth, tẹ́tí ẹ̀ ò di, tó ń wọ social media, tó mọ̀ nǹkan tó lọ social media, ó wá ń dábọ́ sí ọwọ́ Sọjí, ó wá ń sọ̀sọ̀kúsọ. Wọ́n sọ pé kò sọ̀rọ̀ lóòótọ́, ò sọ̀rọ̀, but trick báyìí, gbogbo nǹkan tó ń ṣe yẹn náà àti ìsọ̀nà sí pé ó sọ.